Àìgbọ́ ajá PSG kan ò sí. Bólè Arsenal wọlé second team PSG alùlálùbami èsúrò Arsenal ṣàṣejù ó tẹ́lẹ̀ gbogbo ọlọ́tẹ̀. Sọ́bẹ̀sùn fapòrọ̀rí ìwà àfojúdi Arsenal ló mú ṣòkígbẹ́ ìyà. Ìsasùn Arsenal òjèrè àtẹ́tẹ̀ onípanlẹ̀ orí ògbàdé dapà lánàá ó káwọ́ lórí. Awiwiwi asọ̀sọ̀sọ̀ àmájá tí ó sọnù ní gbọ́fèrè ọlọ́dẹ akó àtẹ̀mọ́ra ọmọ ìyàwó ànábì. Gàǹbarí PSG olóhùn òtàmàpọ̀ Arsenal tó rà ló kó àfaradà. Arsenal sọ lẹ́nu àtẹ́tà sàpò yàkó àlùbami up gunner. Ọ̀kẹ́rẹ́ PSG gorí ìrókò ojú Arsenal fìrì lára ẹ̀fẹ́ aṣọ pupa kì í bókun wọ̀sà. Orílẹ̀ jáfe làbú Arsenal gbá pẹ̀nátì lọ tróyìn. Ọmọdé Arsenal òjòyè àwọn àgbàlagbà ọlọ́tẹ̀ òjòbí. Ojú ọmọdé agbábọ́ọ̀lù Arsenal lóbi tí sọ ẹnu àgbàlagbà PSG lóbi tí gbó. Ọmọdé Arsenal burú, Atletico lè sẹ́nu PSG ẹ̀sìn dé. Ìjì PSG tó jà tó gbódò Bayern alákọ̀ọ́rí aṣọ Arsenal tí ń bẹ lórí ìkọ́ ṣàfojúdi ó mà ṣe o. Akínwálé Barnabas akó ara fẹ́ra kù. Ọmọdé Arsenal kú ẹni a máa fàgbàlagbà àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù England ló jẹ́ kí ló kan Crystal Palace. Àgbànà kí ó mà ṣe Arsenal bẹ̀ràn látẹ̀ kò mọ ìyanrìn àjànàkú PSG kọjá mo rí nǹkan fèrè. Adẹ́tẹ̀ bákà ògbèní ó lè tóun fowó rẹ̀ wọn ìkódélé Pásítọ̀ Remote Obi. Bó tilẹ̀ rí ní gbobìnrin ọ̀dà Atletico, bó tilẹ̀ dà ní gbobìnrin ìmùlẹ̀ Real Madrid. Arsenal tó kẹ́rù sí kòtò wá sókè wá mọ́ṣùká ní gbobìnrin babaláwo PSG. Ó níbi tó kété Barca ń lọ kó tó tẹsẹ̀ bọ́sà. Òkété Arsenal gbàgbé bòsódé gbà alátẹ PSG káwọ́ lórí lọ́ọ̀yà Kúnlé Àbámọ̀ ní gbẹ̀yìn ọ̀rọ̀. Láǹfẹ̀ Man U ní bàbá ẹyẹ, ìyún Liverpool ní bàbá ìlẹ̀kẹ̀. Ẹni afẹ́ ya rẹ̀ lọ́mọ rẹ̀ wu ní tàbí àjànàkú lẹ́gbẹ́ agbábọ́ọ̀lù PSG kì í ṣẹ̀rù ọmọdé Arsenal. Ènìyàn burúkú Man U ò lè mọyàn ló dìgbà tó bá rárá Man City. Àràrà Man City ò lè mọyàn Elédùà ó dìgbà tó bá rí kùkùté Arsenal. Kùkùté Arsenal mọyàn àṣẹ̀dá orí PSG gorí ìrókò tọ́yọ̀ sọbẹ̀ ṣẹ́ ń bẹ́ẹ̀ ni. K1 The Ultimate akó àtẹ̀mọ́ra. Bọ́mọdé Arsenal kú àgbà ló ń dẹ̀ má sọ̀rọ̀ tínú ẹ̀ sọ pé ó ti lọ. Ta ló sọ pé bámi na ọmọ mi ò dénú ọlọ́mọ níwájú PSG? Àyà ọmọdé ni wèrè dì sí ìnàkúnà lánàá màlúù tó já lọ́jọ́ ìyàwó. Arsenal aláṣọ bíi Man U kò lákìsà bíi PSG ẹ̀sìn dé.